TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bẹ̀m̀bẹ̀yẹkẹ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ láàárọ̀ òní, ẹ̀ tún gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ kú kalẹ̀, ẹ kú ojúmọ́ bí gbogbo tẹ̀ tí ń láǹfààní láti máa gbọ́ wa. Ẹ wò ó, ẹ̀lú ló larú, ẹ̀tù ló níbọn, kété ló lomi, èjìká ló lẹ̀wù. Ẹ̀yin lẹni wá, àwa la nìyẹn, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn ò jẹ́ tẹni kì í wò kàn ní ẹni. Ìfẹ́ wa lẹ ní, a sì ń mọrírì yín lóòrèkóòrè bẹ́ẹ̀ ṣe ń wò wá nílé agbára níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ ni wọ́n tún pè mí. Ẹ̀ tún gbọ́ o lónìí bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́. Àsìkò àwẹ̀ yìí, ẹ tún ti mọ̀, as usual, ẹ ti mọ̀ àsìkò àwẹ̀ yìí, Abdultóbi Fàṣùgbárùdín ló kọ̀ mi. Ẹ kú kalẹ̀. Gbogbo àwọn tá à ń gbàwẹ̀ amọ́ra wa, àwọn tí ọ̀sẹ̀ gbà wọ́n mọ́ra wọn, ojú òtó ti àwọn àjọsán. Ẹ kú kalẹ̀. Ọ̀dẹ̀ ọ̀dùnmí pírí lologójì, àìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ pírí lologójì. Àtúntìdé náà nù láàárọ̀ òní, àti jí pírí pírí pírí, nítorí pé pírí lologójì. Ẹ kú kalẹ̀, ẹ kú dédé àsìkò yìí. Ọ̀dẹ̀ ọ̀dùnmí, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa wọnú àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wa fún ti tàárọ̀ níbi tá a ti máa ń kàròyìn. Tá a bá tún bọ́ sábàlá kejì, á tún yànnà náà fún yín lóní kẹ̀kẹ́lúkẹ́ ajá balẹ̀ ní àfi bí ẹmu kọ́lọ́kọ́. Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́, ẹ̀ tó gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ láàárọ̀ ní. Ìròyìn àkọ́kọ́ tó létè bọ̀ wájú mi bí ń sọ wípé tèmi ti yín tòótọ́, nǹkan ọmọkùnrin ọkọ mi ọmọ ṣiṣẹ́ mọ́. Ẹ wò ó, tá a bá ti ní pé kí bàbá ó wọlé, bàbá ò lè wọlé o. Èmi a sì máa sọ fún baálé mi pé ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù. Wọlé, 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 ṣùgbọ́n kò wọlé. Ẹ gbọ́rù ìyẹn, ta ló sọ̀rọ̀? Ta ní sọ fún? Ìròyìn wájú mi ó fẹjú kẹ̀kẹ́ bẹ̀ lówùúrọ̀ òní. Omi tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ lọ́kọláya tún ni ó tún wà wájú mi o. Ìmí ìyẹn ló sọ wípé tèmi tí tòótọ́, wọn ò fẹ́ fọ́kọ mi mọ́ o. Ọ̀rọ̀ ẹ̀sìn ti fẹ́ dìjà láàrin àwa méjèèjì. Ẹ̀sìn ọ̀tọ̀ lọ́kọ mi ń ṣe, ẹ̀sìn míì sì lèmi ń ṣe. Lọ́mọbìnrin kan sọ fún ilé ẹjọ́. Kí ilé ẹjọ́ ṣe lórí ẹ̀? Ẹ gbọ́ láàárọ̀ òní. Omi tó tún wà ní ìròyìn kan tún létí ń bọ̀ lójú òpó ayélujára ń bẹ̀ ń bi tí wọ́n ti wí pé Ọ̀ṣínbàjò ó ti fẹ́ kéde pé òun fẹ́ díje dupò ààrẹ. Wọ́n ní lọ́la òde yìí ni ó ṣèyí o. Òní gẹ́gẹ́ sí lọ́jọ́ kẹfà nínú oṣù kẹrin ọdún 2022. Wọ́n lọ́la tí sọjọ́ keje, wọ́n lòun ní bàbá fẹ́ wóde láti wá sọ pé òun ṣetán láti díje dupò ààrẹ. Àwọn èèyàn ní ẹ jẹ́ àmọ́ wò bọ̀ bọ́rọ̀ ó ṣe jẹ́ ìyẹn bẹ́ẹ̀. Àwògedengbe omi tó tún wà wájú mi bí Ni wọ́n ti wí pé àwọn agbébọn mọ̀ tún ṣekú pa àwọn tó jẹ́ ọmọ ológun 11 ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n jó ọkọ̀ tó jẹ́ ọkọ̀ jagun wọn, wọ́n jorun lúlú ní Kaduna. Orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo ẹ̀ wá mì lórí lọ́rùn láàkó yìí. Ìròyìn ẹ̀ fẹ̀jú kẹ̀kẹ́ síbẹ̀. Tinubu náà mọ̀ ti sọ̀rọ̀ báyìí. Ó wí pé ààrẹ Buhari, àwọn agbésùnmọ̀mí tí wọ́n ti ń pọ̀ ju o, tètè lọ yí wọn lágbódà síná lẹ́yìn ọ̀ṣọ́kà. Àwọn èèyàn ní bàbá ẹ lè sọ̀rọ̀ báyìí nìròyìn wí. Ojú òpó Daily Post mo ti ń wò ó lápá bí. Ẹlòmíín tún sọ̀rọ̀. Aṣojú tẹ́lẹ̀ rí tó ń ṣojú àjọ ìṣọ̀kan UN wípé ilẹ̀ Nàìjíríà, gbèsè wa mọ̀ tún lè pọ̀ sí nítorí ogun ilẹ̀ Ukraine àti Russia eléyìí tó ń wáyé lọ́wọ́. Làbárí ọ̀rọ̀ ó ń bọ̀ láìpẹ́. Ọ̀gá àgbà yanyan fún iléeṣẹ́ ọlọ́pàá, ó ti yọ àwọn ọlọ́pàá kan bí ẹyọ jìgá. Ó ní ilé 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 yá, ẹ padà relé yín, ẹ̀yin tẹ̀ ń pète pèrò yanṣẹ́lódì nínú iléeṣẹ́ ọlọ́pàá. Ìkòkò ní gbomi kọ́ gbẹ̀yìn kọ́ tún wá gbà sọ̀sọ̀. Ìròyìn ẹ fẹjú kẹ̀kẹ́ bẹ́ẹ̀. Ojú òpó ayélujára náà mo ti ń wò ó láàárọ̀ òní. Ẹ wo ààyè òfẹ́, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sí mọ́ wọnú àwọn ìwé inú ìròyìn yẹn lóní kẹ̀kẹ́lúkẹ́. Ẹ má kọ́kọ́ gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ bá wa pín fáwọn ẹlòmíín. Ẹ jẹ́ kí mọ̀ pé ń gbádùn àwọn ìròyìn wa níkànnì yìí. Gbogbo àtẹ̀jíṣẹ́ yín tẹ́ ẹ máa fi ń sọwọ́ la máa ń rí, la sì ń kà. Àmọ́ rírì yín o. Wọ́n ní yinyinyinyini kẹ́ni ó lè ṣèmíì ni. Ẹ wò ó, yọ́ yẹ yín láìpẹ́ yìí, yọ́ sì yẹ yín títí láéláé. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Lójú òpó ti Facebook, ẹ bọ́ síbẹ̀, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí máa gbéra ńlẹ̀ ń dìde, kí n bẹ̀rẹ̀ sí máa kà á tán fún yín lóní kẹ̀kẹ́lúkẹ́. Wọ́n ní àjà balẹ̀ ní àfi bí ẹmu kọ́lọ́kọ́. Ẹ tún gbọ́ lówùúrọ̀ ní lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ ti mọ̀ ọ́n lórí ọ̀wọ́ yẹn. Ìyẹn bẹ́ẹ̀, àwògedegbe. Mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni. Mo níbo ìròyìn mi àkọ́kọ́ tààrọ̀ òde ó ti wá. Ó ní kí n mú un wá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ lọ́kọ-láya, nítorí afẹ́kákẹ́kọ̀ọ́ nù ìròyìn ni o, àfẹ́kákàn gbọ́ sáàsì lásán. Ìròyìn yẹn wípé èsì o, ìyàwó ilé kan ti fariwo ta, ó gba ilé ẹjọ́ lọ. Ó ní ilé ẹjọ́, ẹ gbà mí lẹ̀, ẹ gbà mí lẹ̀, ẹ mọ́ wò mí ràn, ẹ má jẹ́ kí gbogbo ẹ̀ ẹ̀ẹ́n kó délé bá mi bí ìkúnlẹ̀ dé bá kinní kan. Nínú ìròyìn wájú mi lobìnrin kan ti gba ilé ẹjọ́ lọ tó wípé baálé wa wọn ò mọ̀ lè ṣe mọ́, nǹkan ọmọkùnrin wọn kò yarí mọ́ wọn lọ́wọ́ mọ́ o, ń ṣe ní nǹkan ọmọkùnrin wọn ní wò dẹ́. Ọmọ ọdún 54, 54, obìnrin kan tó ń jẹ́ Blessing Mama, òun ló ṣàlàyé ọ̀rọ̀ nílé ẹjọ́ kan eléyìí tí ń bẹ ní Ìgàndò. Nínú ìròyìn yẹn ni wọ́n ti ṣàlàyé pé ilé ẹjọ́ tó ní sọ̀rọ̀ lọ́kọ láyà ọ̀ ni wọ́n gbọ́rọ̀ lọ, tó ní baálé ilé òun kò lè ṣe ìṣe ọkùnrin mọ́. Wọ́n ní wọn ò dúró kakaraka mọ́. Mọ́mà ṣàlàyé, ó ní gẹ́gẹ́ bóun ṣe jẹ́ ẹni tó jẹ́ pé òun ti wà ní ìgbéyàwó fọ́dún 25, 25 years, olóhùn làwọn tí ń bára wọn bọ̀ níbi ọ̀rọ̀ dé dúró. Ó ní bàbá bá a bá ti jí wọn pẹ́pẹ́pẹ́pẹ́, bàbá ó yẹ ẹ máa bọ̀, ẹ máa bọ̀ yẹ̀wù, ẹ wá ṣe tibítibí. Wọ́n ní bàbá kò lè jomi ní káká jẹun sókè. Wọ́n ní bàbá kò lè mú kòkò tìǹtìǹ. Nínú ìròyìn ni ó ti ní ó dáa, ló bá ní bàbá ẹ jẹ́ àrè ilé ìwòsàn kẹ́ ẹ lọ rèé gbàtọ́jú kára yín ó lè mókun. Ó ní a sì dúpẹ́, ó ló tẹ̀lé òun, àwọn lọ ilé ìwòsàn, wọ́n fún bàbá lóògùn, ìyẹn ọkọ òun. Ó ní ọkọ òun gba oògùn, ó nígbà délé, ǹjẹ́ kí bàbá lóògùn? Ó ní bàbá òtún lóògùn. Ó lòun ní hà ẹ̀yìn kíní tí ń dé báyìí bí ìkúnlẹ̀ dé bá rọ̀ yìí, ẹ ṣe kúkú lóògùn kẹ́ ẹ lè fi yanjú ẹ̀. Wọ́n ní bàbá ní kò sí tó ṣe wo lákọ lòun wà bí ìbọn ní ìyàwó bá ní ọ̀dà ọ̀yá ẹ̀yin tó bá jẹ́ lákọlẹ̀ wà bí ìbọn, mẹ́bí lè bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù, ẹ wọlé wọlé wọlé, ilé bàbá ọmọ Kì í bọ ọmọ lẹ́rù wọlé. Wọ́n ní bàbá, ǹjẹ́ kí bàbá wọlé? Wọ́n ní bàbá ò tún lè wọlé. Ó lóun ní sẹ́ ráyè yín lóde. Bẹ́ẹ̀ bá wá mọ̀ pé lóòótọ́ ló jẹ́ wípé ẹ̀sán gun bẹ́ẹ̀ máa wọlé ni, ó ti fẹ́ sùn tẹ́ o. Òun ti ṣe gbogbo ìyànjú tó yẹ kó ń gbà, òun ti gbà á, ṣùgbọ́n pàbó náà ní já sí pẹ̀lú ọkọ òun. Nítorí náà, ilé ẹjọ́, ẹ jọ̀ọ́, ẹ yà mí Yèsù, ẹ yà mí ọkọ mi. Ibi ọ̀rọ̀ dé dúró, èmi ò lè máa pamọ́ra mọ́ níbi adé dúró yìí, àfi kán ti tẹ̀ láwọn ọ̀rẹ́ wọn lọ mú nǹkan. Ó ní ìyẹn náà mọ̀ ṣe. Ó ní tó bá jẹ́ ti pé kán bọ́ sí kinní kan bẹ̀rẹ̀ sí máa ṣègò léṣe, wọ́n ní rọrùn ni, wọ́n ní wọ́n máa wọlé jáde nírú bẹ̀rù. Ṣùgbọ́n tó bá ti di ibi iṣẹ́, iṣẹ́ wọn gẹ́gẹ́, iṣẹ́ ìríjú wọn tó yẹ kán ṣe, ó ní ẹ má jẹ́ ń tàn yín, ó ní wọn ò lè ṣe é. Ó ní a sì ti bímọ fúnra wa o. Ó ní kì í kúkú jẹ́ pé a bímọ fúnra wa, ọlọ́mọ tá a ti bí fúnra wa báyìí gan ló jẹ́ ọmọ márùn-ún, ọkùnrin méjì, obìnrin mẹ́ta làwọn ti bí fúnra wọn. Wọ́n ní ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró, ilé ẹjọ́, ẹ dákun, ẹ gbà ń kalẹ̀. Adájọ́ ilé ẹjọ́ ọ̀hún, ìyẹn Kọ́lédòyè Adéníyì, ló ní ṣẹ́rí lórí ìgbẹ́jọ́ yìí, nígbà tá àti rí bàbá ìyẹn ń tẹ́ fẹ̀sùn kàn kó náà wá rojọ́ tiẹ̀, ẹ̀jẹ̀ asọ́jọ́ náà síwájú náà dọjọ́ 12 oṣù karùn-ún ọdún tá a wà nínú èyí tí ìgbẹ́jọ́ yóò tẹ̀ wájú ló ní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Oníròyìn wá mí kanlẹ̀, ó wí pé Olúwa mọ̀mọ́ ṣàánú ọkùnrin, nǹkan ò gbọ́dọ̀ rọ́ lọkùnrin o. Ìròyìn yẹn wí, ẹ wo ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ lápá bí láàárọ̀ òní, ó kàn ní sáré mú yẹn wá ni. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ tìtàn, ó jókòó. Omi ètò tó fẹ́ farapẹ́ òun náà tún wà wájú mi bí mo mú wo ìròyìn ọ̀hún kà nínú ojú òpó ayélujára. Níbẹ̀, obìnrin kan mà tún jáde síta, ó ní mo fẹ́ fọkọ mi lẹ̀. Wọ́n wí pé kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà làwọn obìnrin kan ń jáde báyìí o, wípé àwọn fẹ́ fọkọ lẹ̀? Ìwé ìròyìn yẹn bó ṣe gbé jáde lójú òpó ayélujára tó pè ní Ogun Today, ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti ń jẹyọ. Níbẹ̀, obìnrin kan ni tó jẹ́ aránṣọ, Kẹ́hìndé Ṣúẹ̀tàn lórúkọ ẹ̀, Ṣúẹ̀tàn. Níbẹ̀ ló ti ṣàlàyé fún ilé ẹjọ́ lánàá, ilé ẹjọ́ wípé ẹ dákun, ẹ dábọ̀ o, ibi ọ̀rọ̀ dé dúró, ẹ wá fi èmi àtọkọ mi, ẹ yà mí, ẹ jẹ́ ká yára wa, nítorí pé ọkọ òun ló jẹ́ wípé látìgbà táwọn ti ṣègbéyàwó, táwọn sì ti ń bá ìgbéyàwó àwọn bọ̀ látọdún 2007, ó ní gbogbo ẹ̀ mọ̀ ń dà ṣàdédé ló ní dandan lá òun gbọ́dọ̀ sí ẹ̀sìn tó ní. Ó láwọn sì ti jọ sọ tẹ́lẹ̀ o wípé sọ mọ̀ pé Kìrìsìtẹ́nì lòun tó ń jẹ́ ìyàwó rẹ̀, ìwọ sì rèé mùsùlùmí. Ó ní oṣù sọ pé kò ní béwu dé, kó ní kálukú di ẹ̀sìn ẹ̀ mú ni. Ó ní ṣùgbọ́n bí ọ̀rọ̀ wá dé dúró báyìí, ó ti wá ní dandan lá òun gbọ́dọ̀ wá ṣẹ̀sìn ẹni. Ó ní ìyẹn ni kó mọ̀ rí bẹ́ẹ̀. Ó nítorí bàbá tòun yóò bínú sóun, pásítọ̀ ọjọ́ ni bàbá tòun sì jẹ́, àwọn sì ti jọ sọ ṣáájú o. Ó ní irọ́, ó ní kọ̀gbà. Ó ní síbẹ̀ ó ló wípé wò ó, ohun tí mo fẹ́ ni mo fẹ́, ohun tí mi ò sì ní fẹ́ ni mi ò ní fẹ́. Mo ti sọ fún ọ náà nu wípé a gbọ́dọ̀ jọ ṣẹ̀sìn mi ní. Ṣùgbọ́n bí ìròyìn yẹn wí, ìròyìn yẹn ti ń ṣàlàyé rẹ̀ wípé níbi tí wọ́n ṣe ń ṣàlàyé ọ̀rọ̀ ọkọ òun, ó ní ń ṣe lọ́kọ òun bó ṣe wà yẹn, ó tún máa ń ṣe ìṣe ìgbéraga, àwọn mọ̀lẹ́bí òun ò jọ́ lójú. Kódà a tún mọ̀ wípé ń ṣe ni kí wọ́n wálé tòun, òun ò lè lọ sílé wọn. Ó ní gbogbo orú èyí tí wá jẹun tó jẹ́ kó sú òun tóun fẹ́ fi lọ. Ó ní àwọn oníṣòro míì nínú ìdílé àwọn, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ẹ̀sìn náà ló fẹ́ kó wàhálà lẹ̀. Oníròyìn wá mí kanlẹ̀, ó wípé lọ́kọ-láya tó fẹ́ fẹ́ra, ẹjọ́ máa ṣàsọyé pọ̀ kẹ́ ẹ̀ tó fẹ́ra. Adájọ́ ilé ẹjọ́ ọ̀hún, ìyẹn Kọ́lédòyè Adéníyì, ló tún sún ìgbẹ́jọ́ eléyìí náà sí ọjọ́ 28 oṣù kẹrin tá a wà yìí lọ́dún tá a wà nínú ẹ̀yìn kan náà, wípé ìgbẹ́jọ́ yóò tún máa tẹ̀ síwájú. Ìròyìn ẹ̀ fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ lápá rẹ̀. Omi ìtọ́jú àwọn àjù mi bí wọ́n wí pé Ọ̀ṣínbàjò làwọn èèyàn kan ti ń fojú sọ́nà fún tipẹ́. Wọ́n ní ẹnìkan wá bóníròyìn sọ̀rọ̀ ní ìdákọ́ńkọ́ pé igbákejì ààrẹ tẹ́ mọ̀ wò yẹn, ó ṣe tán o láti ṣe kíni, láti díje dupò ààrẹ, yóò sì kéde ẹ̀ lọ́la òde yìí. Wọ́n ní yóò kéde ẹ̀ ní ọjọ́ tọ́sídẹ̀ẹ́ tí í ṣe ọjọ́ 7 oṣù kẹrin Ọdún tá a wà nínú èyí, ìgbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ló jẹ́ pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ti ń wòkè wọlẹ̀ wípé ṣé yóò lọ ni àbí ò ní lọ ipò ààrẹ, ṣé yóò lọ ni àbí ò ní lọ, nítorí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu òun ti kéde tiẹ̀, ṣùgbọ́n títí ẹ̀ náà àwa mọ ń tó fẹ́ ṣe báyìí tó fẹ́ dánwò. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ dé dúró, wọ́n ní ẹnìkan tó bóníròyìn sọ̀rọ̀ nídàkọ́kọ́ sọ pé, "Ah, ẹ jẹ́ ra sáré jí sọ fún yín o, Tinubu, Ọ̀ṣínbàjò ó ṣe tán o láti kéde ara ẹ̀ lọ́la òde yìí, kó lè sọ pé òun náà ṣe tán láti díje dupò ààrẹ." Àwọn kan ní ń ṣe ni àwọn wò pé ó sì ń fẹ́ láti máa ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari lọ títí tí ìṣèjọba ó fi tẹnubodò ní. Ẹ wo ìròyìn ẹ fẹjú kẹkẹ síbẹ̀, ìyẹn bẹ́ẹ̀ lápá bẹ̀rù. Omi tó wà wájú mi bí kí n tó ka ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá. Ìròyìn kan ní Tinubu tún ti ń sọ̀rọ̀. Tinubu ké sàrẹ Buhari pé, "A Buhari, kò gbọ́dọ̀ bàjẹ́ o, nítorí àwọn agbésùmọ̀mí ọ̀hún, o gbọ́dọ̀ tètè lọ dá wọn dúró, kó tètè yanjú wọn pátápátá. Àìyanjú wọn, ọ̀rọ̀ lè má lè wọ́." Wọ́n wí pé ọ̀rọ̀ lè má lè wọ̀, ọ̀rọ̀ lè má lè wọ̀. Daily Post nìròyìn ẹ̀ ti ń ṣàlàyé rẹ̀ wípé ìṣekúpani sáwọn ọmọ ilẹ̀ Nàìjíríà pọ̀ jù látọwọ́ àwọn agbésùmọ̀mí. Aṣíwájú ẹgbẹ́ òṣèlú APC Bọ́lá Ahmed Tinubu òun ló ṣàlàyé ọ̀rọ̀, ó sì ní ìṣekúpani sí àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà tí ò mọ́wọ́ bí tí ò mẹsẹ̀, ó yẹ kó dáwọ́ dúró. Ààrẹ Buhari, ìwọ náà wo àkọlù tó wáyé pẹ̀lú ọkọ̀ ojú irin Àbújá sí Kaduna yẹn, ṣé kèrè mi ló pe ni àwọn tó gbẹ̀mí mi wá ń bí àwọn tó farapa, àwọn tó jí lọ. Ẹ wá sọ fún mi, arúgbó gbogbo ọ̀wọ̀n yẹn, ó yẹ kó rodò lọ́mú mi. Lọ́wọ́ kan náà ló wípé ǹjẹ́ lẹ́mọ̀ wípé ojú tó kù díẹ̀ káàtó. Tinubu ló sọ ilé yìí lásìkò tí ń ṣe àbẹ̀wò sí gómìnà ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai, tó wípé a ìmọ̀ ètò ààbò yìí pọ̀ jù, àkọlù àwọn agbébọn àtàgbésùmọ̀mí yìí sì gògò débi pé ọ̀gọ̀ọ̀rọ̀ wọn ní bèrè owó, wípé àwọn nílò ẹgbẹ́ ẹlẹ́mọ̀kún owó. Tinubu ló ṣèpàdé pẹ̀lú El-Rufai tó sì tún kó owó ẹgbẹ̀lẹ́mọ̀kúnlẹ̀ fún ọ ní ìpínlẹ̀ Kaduna lọ́hùn-ún. Wọn ní mílíọ̀nù lọ́nà 50 náírà ló gbé kalẹ̀ fún ọ pé ẹ wò ó, àwọn tí ó fara kááṣá níbi àkọlù náà tí wọ́n sì wà ní mọ́sálásí, ẹ bá ń kó fún wọn, ẹ yẹ kán fi tọ́jú ara wọn. Wọ́n ní ntòfowó ọ̀hún sínú lápá abẹ́wọn. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe lórí ìròyìn bákan náà. Bẹ́ẹ̀ bá gbàgbé, El-Rufai òun ló jẹ́ wípé ó ti ń lé fùrù kọ́kọ́ tó nǹkan sì ti ń bá ààrẹ Buhari fà nǹkan lójú méjèèjì pé wá bí Buhari, ẹ gbọ́, bẹ́ẹ̀ bá tètè lọ gbégbèsè kẹ́ yanjú àwọn agbésùmọ̀mí, èmi gangan gbégbèsè o. Olóhùn fúnra òun gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kaduna gbégbèsè, olóhùn lè lọ yá àwọn èèyàn wá láti ilẹ̀ òkèèrè láti wá báwọn gbógun ti àwọn agbésùmọ̀mí. Àwọn kan wípé ẹnu lásán lásán ní El-Rufai ní. Wọ́n lámẹ́tì náà, wọ́n ní bákan kan ní à wọ́n ní ìrú ròǹbòrùn làwọn méjèèjì. Fídíò kan wà tí màá fún yín wò tẹ́ẹ̀tì gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ yẹn láìpẹ́, ṣùgbọ́n ẹjẹ́ á sì máa bẹ́tò bọ̀. Ẹ láǹfààní láti wò ó kí làwọn kan sọ nípa El-Rufai àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìmẹ́ ètò ààbò ilẹ̀ Nàìjíríà lásìkò yìí. Ẹ wo fídíò kan láìpẹ́ lórí ètò ìyẹn bẹ́ẹ̀. Àwògedengbe ìròyìn ẹ fẹjú kẹ̀kẹ́ lápá àbẹ̀wò láàárọ̀ òní. Ìmí tó wà ń bí wọ́n wípé àwọn tó jẹ́ ọlọ́pàá kan tí ń pètèpèrò pèsè àwọn yanṣẹ́lódì ni, àwọn ò fi iṣẹ́ lẹ̀ ni, kódà àwọn ò jẹ́ kíjọba mọ̀ pé nǹkan fún wa ò tó wa. Ọ̀gá àgbà yẹn fún iléeṣẹ́ ọlọ́pàá ó fọwọ́ sí júwe ilé fún wọn, ó yọ wọn kò ń ṣẹ́ bí ẹ ń yọ jìgá nílẹ̀ Nàìjíríà nìyẹn ti wáyé. Ojú òpó ayélujára nìyẹn yẹn ti sọ wípé ẹni tí í ṣe ọ̀gá àgbà yányán fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Usman Alkali Baba ló ti fọwọ́ òsì júwe lé fáwọn ọlọ́pàá kan eléyìí tí wọ́n ní wọ́n jọ ń lẹ̀dí àpò pọ̀ gbìmọ̀ láti yanṣẹ́lódì, láti fìbínú wọn hàn dé wípé àní táwọn fẹ́rẹ̀ lọ́wọ́ ìjọba, àfi kí ìjọba fi kówó àwọn owó táwọn ń gbọ́ tó, aṣọ táwọn ń wọ̀ ò dáa, bàtà táwọn ń wọ̀, gbogbo àwọn ohun èlò táwọn sì ń lò láti fi kojú ogun ló jẹ́ pé kò dúró ré. Wọ́n ní lórí ẹ̀ àwọn tí ń pè fún yẹn, kàkà kí wọ́n sọ pé ó dáa, ẹ mọ̀ wọ́rí o, gbogbo tẹ́ ẹ fẹ́ àá ṣe fún yín, wọ́n ní ṣe ni wọ́n fọwọ́ òsì júwèé lé fún wọn wípé láyé ọ̀yá ó dìgbò ṣe. Nínú ìròyìn iwájú mi gẹ́gẹ́ bí àgbéta eléyìí tí wọ́n fi síta, wọ́n fi ókó àwọn tó jẹ́ ọlọ́pàá tí ọ̀rọ̀ kàn eléyìí tí wọ́n fọwọ́ sí júwèé lé fún, Wọ́n fowókọ wọn síta, wọ́n láwọn yẹn gan-an lọ dálé dálẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó mú kọ́gọ̀rọ̀ àwọn ọlọ́pàá kan máa fapá jánú. Ìròyìn iwájú mi sọ wípé orúkọ wọn ni Inspector Nano Lamak, Inspector Amos Nagura, Sergeant Onocha Onoche, Sergeant Franklin Agugalo. Lọ́wọ́ kan náà ni Sergeant Emmanuel Isa, Sergeant Adesina Ismail, Sergeant Osoteku Ademola. Bákan náà ni ẹlòmíì tó jẹ́ constable ọlọ́pàá, ìyẹn Eligame Favour Ebele, àti ọlọ́pàá míì náà tó náà jẹ́ Wong Inem. Wọ́n wípé àwọn wọ̀nyí, wọ́n ti ní kán máa lọlé páwọn gan-an ni ó jẹ́ ìpìlẹ̀ tó ń gbìyànjú láti sọ pé káwọn ọlọ́pàá kan yanṣẹ́lódì, wípé yìí dẹ̀ tako iṣẹ́ ọlọ́pàá. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ níbi tí wọ́n ti ní pé ìwádìí tún sì ń lọ, àwọn tọ́rọ̀ bá tún kàn, wọ́n tún fà wọ́n yọ, wọ́n á sì yọ wọ́n bí ẹni yọ jìgá. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ lójú òpó ayélujára Daily Gist Online ni mo ti mú jáde bẹ́ẹ̀ láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, àwọ̀ gédéǹgbé òmíì tó wà ń bí, wọ́n wí pé àwọn agbébọn mọ̀ tún rèé o, wọ́n ṣekú pa ọmọ ológun 11. Wọ́n ní lóòótọ́ àwọn ọmọ ológun náà kojú wọn padà, wọ́n ní ṣùgbọ́n ó bọ́rẹ́lẹ̀ fáwọn ọmọ ológun, apá wọn ò ká wọn. Wọ́n ní ipa ọmọ ológun ò káwọn agbébọn. Daily Post nìròyìn yẹn wà tóun náà gbé síta. Níbẹ̀ ni wọ́n ti wí pé àwọn agbébọn mọ̀ ní wọ́n ṣekú pa àwọn ọmọ ológun 11 ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n sì jó armor tank, ìyẹn armored vehicles wọn, ìyẹn àwọn ọkọ̀ jagun wọn, wọ́n jó lúlú ní Birnin Gwari nípínlẹ̀ Kaduna. Oníròyìn wá ṣe bí eléyìí, ó mí kalẹ̀, ó wí pé ṣé kò tí máa tán lọ báyìí? Ìròyìn yẹn ń ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ síwájú. Ó wí pé ń ṣe ni àwọn agbésùmọ̀mí ọ̀hún tó jẹ́ pé wọ́n ń kẹ́ran jẹ, wọ́n ń daran jẹ, sẹ́gàdédé bẹ̀rẹ̀ sí kọjú ìbọn sí àwọn tó jẹ́ ọmọ ológun. Wọ́n níbi tó ti bẹ̀rẹ̀ sí ṣèyí, wọ́n náà jọ bẹ̀rẹ̀ sí dábòra wọn, ṣùgbọ́n ká tó ká tó fọ̀, wọ́n ní lóòótọ́ iléeṣẹ́ ológun náà rí pa lára wọn, ṣùgbọ́n wọ́n ní 11 nú ọmọ ológun ló gbẹ̀mí mì. Wọ́n ní tèmi tí ń tòótọ́, wọ́n ti gbé àwọn òkú wọn lọ báyìí sínú ọkọ̀ kan pé ó dáa kí wọ́n máa rù wọ́n lọ náà. Wọ́n ní wọ́n ti ru àwọn ọmọ ológun yẹn lọ o, wípé wọ́n ti ṣiṣẹ́ sílùú dojú ikú ní tiwọn. Alukoro fún iléeṣẹ́ ológun ọ̀hún, ìyẹn Onyema Nwachukwu, òun ló ní àwọn oníròyìn pè láti fìdí àwọn ọ̀rọ̀ kan múlẹ̀, ṣùgbọ́n tí ò gbé ìpè rẹ̀. Bákan náà ni kò fèsì padà sí àtẹ̀jíṣẹ́ eléyìí tí wọ́n fi ṣọwọ́ sí i. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ tó ń sọ wípé ṣé ìṣepágbára àwọn agbésùmọ̀mí ti káwọn ọmọ ológun tán báyìí pò? Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́, Daily Post ló gbé láàárọ̀ òní. Omi tó wà ń bí, wọ́n ní gbèsè ilẹ̀ Nàìjíríà ṣeéṣe kó tún sì máa pọ̀. Wọ́n ní níwọ̀n ìgbà tí ogun ilẹ̀ Russia àti Ukraine ṣì ń lọ lọ́wọ́, nítorí pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn nǹkan níbẹ̀ ló jẹ́ pé eléyìí tí ilẹ̀ Nàìjíríà ń rí ńbẹ̀ tó ń gbà ńbẹ̀ ló jẹ́ pé ó ti wá mú ìnira wá débi pé ó ti wá wọn gbogbo sí i. Àwọn ní àfàmọ̀gílẹ̀ Nàìjíríà kó má tún sì máa yá owó sí i níbi tí nǹkan lọ yìí, nítorí pé ọ̀pọ̀ ọjà ló máa tún wọ́n sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ aṣojú ilẹ̀ Nàìjíríà ńlẹ̀ Ukraine tẹ́lẹ̀, ìyẹn Frank Iso, òun ló ṣàlàyé ọ̀rọ̀ jáde lánàá wípé ìkìlọ̀ ńlá rèé o, pé gbógun ilẹ̀ Russia àti Ukraine bá ṣe ń tẹ̀ wájú, wàhálà ló máa jẹ́ fúnlẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní níta gba àwọn nǹkan tá à ń rí tá a sì ń rà látàpọ̀ ọ̀dọ̀ wọn kò ní lè ṣeé ṣe mọ́. Wọ́n ní kò sì ní mú ìrọ̀rùn wá, nítorí pé ìwọ̀nba tán bá rí yóò wọ́n gógó gógó gógó. Ìròyìn ẹ̀ fẹjú kẹ̀kẹ́ náà síbẹ̀ láàárọ̀ òní. Ẹ wo, ẹ jẹ́ tí wọ́n fi kan gbá nídìí kí n tó máa lọ sí abala kejì lórí ètò yìí láàárọ̀ òní. Eléyìí tí mo fẹ́ fi kó gbàǹdì rèé o. Ó wí pé pásítọ̀ kan ní o ti Evangelical Church Winning All ECWA tí ń bẹ ní Oníkókó nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Wọ́n ní ó dédé ń ṣe wàásù lọ́wọ́ lórí pẹpẹ, ó yọ̀ lójijì, ó sì ṣubú. Wọ́n ní wọ́n gbé lọ sí ilé ìwòsàn FMC, ṣùgbọ́n wọ́n ní ẹ mọ́ kú ojú òpó dí àfẹ̀rìgbòjò kú. Wọ́n ní níbi ọ̀rọ̀ dé dúró, bàbá wọ́n ti padà jásẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run yẹn ni àwọn kan ní pé ó dàbí tí kì í ṣe ojú lásán ni ọ̀rọ̀ yìí o. Bákan náà ló sì jẹ́ wípé wòlíì yẹn ló wàásù lọ́wọ́ lásìkò eléyìí tí Ó ń sọ̀rọ̀ nípa mímọ́ fowó, mímọ́ ṣètùtù ọ̀la, mímọ́ ṣe gbá, mímọ́ lu àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti wówó lọ́nà àìtọ́ kó tó di pé eléyìí ṣẹlẹ̀. Ha, ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ tó ń wí pé Olúwa ò wá máa ṣàánú wa. Ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan, ibo ló mọ̀ tí ìjọba ọ̀run tí ó kà ọmọ? Ìròyìn yẹn wí. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́ síbẹ̀. Ojú òpó ayélujára mo sáré wò yẹn tí mo sì mú jáde ńgbà tẹ́nìkan yànnàná bọ́rọ̀ gan ṣe rí lára àwọn ọmọ ìjọ fún àwọn oníròyìn. Ibẹ̀ ìròyìn ti jáde. Ẹ wo ayọ̀fẹ́ ìròyìn yẹn, ẹ jẹ́ máa sẹ́nuró níbi tí mo bá dé yìí. Abala kejì la fẹ́ wọ̀ lọ yìí. Ẹ wo fídíò kan tó nìkan ṣe pẹ̀lú El-Rufai àti ìgbésùmọ̀mí wa lórílẹ̀‐èdè, ìgbésùmọ̀mí tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ sẹ́nuró kí n sáré lọ sókè lọ́hùn. Tí mo bá ti wá dé, á wà á tẹ̀síwájú lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ kọ́ bá fi fídíò yẹn hàn wọ́n ná. Fídíò yẹn ni yóò ṣe é, fídíò tó nìkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ El-Rufai àti Amaechi. Ẹgbọ́n tí ẹnìkan tó jẹ́ lámèyítọ́ àwùjọ tó sọ fún ẹni tí ó ń béèrè àwọn ọ̀rọ̀ kan lọ́wọ́ lámèyítọ́ yẹn. Ó yá, ẹgbẹ́ra ńlẹ̀. Èdè Gẹ̀ẹ́sì ni, ṣùgbọ́n àtúnjọ tú sí Yorùbá ńgbà ń bá dé. Ẹ̀jẹ̀ àwò.
Mercenaries.
Oh,
Is that the way? I mean, you were talking about solution, and some of the things that Governor El-Rufai said. He said that if the federal government is not taking action, himself and his fellow governors in the Northwest will go for deploy foreign mercenaries to come and do the work.
Yeah.
Is that the right way to go?
No, I mean, and that's El Rufai doing what he does best. What does he do best? Talk and grandstand. This is political grandstanding, end of story. In an election year.
You don't think it's his own way of suggesting solution?
No, Let me finish. There's a political grandstanding in an election year. He knows. He does not have that power to do that. He knows that 11th of March 2021, all security heads and the NSA met with the president. And the NSA came and briefed the nation about the result, that no foreign mercenaries, clearly. And Governor El-Rufai has had security issues in his state that he never does anything about.
You thinking, I mean, is that fair to say he never does anything?
Yes, I have taken him on by writing on newspapers. They have abducted school children, never said anything. We lost 5 of them.
Mẹ́bẹ́ gbọ́ ẹjọ́ kan rojọ́ náà mọ̀. Ó sọ pé pẹ́pẹ́sẹ́ o, ó tiẹ̀ lọ káwọn èèyàn wá látòkè òkun ni. Ṣé ẹ sì gbà pé bẹ́ẹ̀ ló ẹ rò pé lè ṣe é? Ìyẹn El-Rufai lórí tó fi hàn lápẹ́ ní Kaduna. Ó ní ẹ ìjọba àpapọ̀ tí wọ́n bá kọ̀, tí ààrẹ Buhari ò bá ṣe nǹkan báyìí, ìwọ ó ṣe nǹkan báyìí. Ṣé bí wọ́n ló ti kọ́kọ́ ń bẹnu àtẹ́ lu àwọn ìjọba kan tó wà ṣáájú rí, tó ní o ti fún wọn ní àwọn ìlànà kan tó yẹ kán tọ̀, tó jẹ́ pé wà tọ́, ó ní kò sí tó ń jẹ́ àwọn agbésùmọ̀mí mọ́. Ẹ̀yìn wá débẹ̀, tandi-tandi la ní òmọ̀jó tandi-tandi tí ń gan báyìí, wọ́n tún gbé fún un lábẹ́ ìṣèjọba tó wà lóde ikọ́. Ṣé bó náà rèé? Ẹnu náà ni ẹnu, ẹnu ni ẹnu. Wọ́n máa sọ oríṣiríṣi. Change tẹ pariwo ń jọ sí, ṣé kò ti di chain? Ṣé kò ti di chain fún ọmọ Nàìjíríà o? Ẹ̀yin lẹ́ ń gbáwájú gbẹ̀yìn gbà náà lọ́hùn tẹ níjọba Goodluck ó ṣekù díẹ̀ káàtó. Ẹ̀yin lóòótọ́ ǹgbò sọmọnàgbà náà, ṣùgbọ́n tí yìí tún wá burú jù, tí yìí náà tún wá burú jù. Ẹ sì ń sọ ẹ wípé ẹ̀yin pẹ́pẹ́sẹ́ o, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣàwo. Ẹ gbégbèsè náà, ẹ yé sọ̀rọ̀, ẹ gbégbèsè, jẹ́ kárí yín, ẹ gbégbèsè kárí yín. Ó dáa, àwọn kan ní àsìkò yìí náà rèé tí bàbá Tinubu wọn ní ṣe kárí mi ni àwọn ń ṣe. Wọ́n nígbà àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Èrúwà ńjọ́ kìíní àná, táwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tí wọ́n pa àwọn èèyàn kan látọwọ́ àwọn Fúlàní, wọ́n ní bàbá òrówó kólẹ̀ ńgbà náà, ṣùgbọ́n ó lè gba Kaduna lọ lásìkò yìí, ó lè lọ òkè ọya kó lọ máa jáde sí fún wọn, kó máa fún wọn láàdọ́ta mílíọ̀nù, kó máa fún wọn 100 mílíọ̀nù, kó máa fún wọn nígbà, kó máa fún wọn láwo. Wọ́n nítorí nǹkan lé ni. Wọ́n ní kì í ṣe pé bóyá àfẹ́ ọ̀hún náà ló pọ̀ nínú wọn débẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Abẹ́ Gbàgbé tó ṣẹlẹ̀ lérúwà níjọ́ kìíní àná tó ṣẹlẹ̀ lókè Ìbàràpá lọ́hùn-ún. Ẹ ti gbàgbé ni tó mú kólóyè Sunday Igboho bẹ̀rẹ̀ sí pariwo tantan. Wọ́n ní kò mọ̀ sí rírí kankan táwọn èèyàn kan rí ń bẹ. Àwọn tó fara káásá, àwọn tí ìfẹ́ káfẹ́ dé bá ń gbà náà, wọ́n mọ̀ rí nǹkan kan látọwọ́ ọrú àwọn bàbá yìí. Ṣùgbọ́n wọ́n nígbà ó yá tó di ti ọ̀rọ̀ pé ètò ìdìbò ti fẹ́ẹ̀ dé tán, wọ́n ní bàbá gbéra ńlẹ̀ wúyà, ó sàn lọ sápá àríwá pé sẹ́ ẹ mọ̀ wọ̀rí, ó yá, ẹgbowó, ẹgbóúnjẹ, gbàgbẹ́, ẹgbàwó, ẹgbà kòkó bábà sàsùn. Àwárí ti lérò, ṣùgbọ́n tòkè ọ̀hún làwa fẹ́ rírò. Kókó bẹ̀ ni wípé gbogbo ibi tọ́rọ̀ dé dúró, ó ti ń sú ọ̀pọ̀lọpọ̀ sútẹ́. Tẹ́ bá dé pápákọ̀ òfurufú, èrò ń sá lọ lórílẹ̀‐èdè lójoojúmọ́ ni. Wọ́n ń sá lọ nítorí pé wọ́n ti wò pé ee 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 eléyìí tó tún délẹ̀ yìí mọ̀ tó pọ̀ ju o. Ààrẹ Buhari sì rèé, ìgbà míì yóò tiẹ̀ mọ òun tiẹ̀ ní kọ́ á sọ̀rọ̀, kò ní gbin, kò ní ṣe wígbà tó ń rí nǹkan míì tí ń wáyé. Inú àsìmọ́ bí àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà, wọ́n máa lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́. Kò tó yín, kò tó yín, kò tó yín bí ṣe bá a sọ fún ìgbà náà, ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọ pàkọ́ lùkè, wọ́n nírọ́ o, ẹni àwọn fẹ́ bá lọ rèé, ìgbẹ̀yìngbẹ̀yìn tó náà rèé. A sì ń pariwo Yorùbá Nation, Yorùbá Nation now. Irọ́ ni, ẹlòmíì àtúnṣì mọ́ wá bá ṣe máa yí Yorùbá Nation now lágbódà sí náà ni. Kí ló dé? Ebó lẹgbẹ́ yìí bẹ́ẹ̀ bá Haúsá kan náà ló sọ, ló sọ̀rọ̀ ń pẹ̀ pé El-Rufai, ẹ gbàgbé Amaechi náà, ẹ̀bẹ̀ ẹ̀rí tó náà sọ. Ó kàn déédéé ibi ojú òpó irin eléyìí tí àdó olóró tán, àwọn agbésùnmọ̀mí ti àdó olóró tán jíyàn kó tán ṣe kú pààyàn tán ṣe gbogbo ẹ̀. Ó níbẹ̀, ó ní àtòyè bílíọ̀nù báyìí tẹ́ ẹ máa ná sí i. Ta ló bọ́ ṣe estimation? Tá ń fún data? Tá ibo ló ti ṣe sọ́ọ̀bù? Ibo ló ti kó? Ibo ló ti ṣàkáǹtì pé kínní? Báwo ló ṣe mọ iye tán ta ni? Báwo ló ṣe mọ iye tán ta gbá tàwo tàkùkù bábà sásùn? Ó kàn bu owó ọ̀hún yìí nígbà òkú jẹ́ pé kò jọ wá lójú bíi kẹ yáwó kówó, kẹ yáwó kówó. Èbó náà rèé, mo kàròyìn kan lánàá, wọ́n ní owó ilẹ̀ Nàìjíríà ti fẹ́ wọ bíi tírílíọ̀nù lọ́nà 50 náírà, ₦50 trillion. Ah, kì í mọ̀ sówó kékeré, ₦50 trillion. Àṣà ń kóra wa lọ sóko gbèsè, oko gbèsè, oko gbèsè ní gbogbo ìgbà. Kí ló dé? Ó ti wá ń sún ní sútẹ́pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojú gbà mí tù fún orílẹ̀‐èdè yìí o, nítorí kò yẹ kí gbogbo nǹkan máa rí bí ó ṣe ń rí. Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ tìta, ó jókòó, àásọ tí a gbóhùn kan gbọ́, gbóhùn kan mọ́ gbọ́. Ṣùgbọ́n tá a fẹ́ Yorùbá Nation now yóò sì fìdí múlẹ̀ kẹ́hìnkẹ́hìn ní ẹ tanra yín jẹ lábẹ́ bó ṣe kórí. Ìṣẹ̀lẹ̀ kan ó ṣẹlẹ̀, ẹ kọ́lẹ̀ o. Ìṣẹ̀lẹ̀ kan ó ṣẹlẹ̀, yóò wáyé, yóò yà àwọn èèyàn lẹ́nu. Wọ́n mọ̀ pé ẹ̀hẹ́n, ẹlòmíì rò pé ìgbìyànjú abẹ́ ti gba ni. Ẹ máa wòran, Ọlọ́run dẹ̀mí gbogbo wa sí. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe nípa tọ̀rọ̀ lọ́kọláya, ọ̀rọ̀ rèé o. Ẹ̀yin dádì wa, ẹ̀yin bọ̀dá wa, ẹ dákun, ẹ bá wa múra síra yín náà. Wọ́n rèé o. Ṣe rí báwọn ìyàwó yẹn ṣe ń kóra kó ìdílé wọn tàbí ọmọ ọjọ́ 8 báyìí tán lọ sí kóòtù lónìí, lọ sí kóòtù lọ́la, ẹtúwaká ẹtúwaká tẹ́ ń gbọ́ mẹ́bẹ́ yìí náà rí olójẹ́ kọ́kọ́ kà á nínú ìròyìn yẹn. Wọ́n níbẹ̀ obìnrin kan sọ pé baálé òun kò lè ṣe mọ́ o, kò lè ṣe mọ́ o. Onítàn bá ní kó wá wọlé, ìpínlẹ̀ bá ní à ó yá bàbá ẹ wọlé, ṣe bẹ́ẹ̀ ní ẹyin pírí lologo yín jí eégún gbogbo ẹ̀ dúró déédéé, ó yẹ wá wọlé. Wọn ní bàbá ò ní lè wọlé. Wọn nílé bàbá ọmọ tí wàá ń bọ ọmọ lẹ́rù báyìí. Ntọ́sí sọ sẹ́yìn pé ilé bàbá ọmọ kì í bọ ọmọ lẹ́rù, ẹ wọlé, wọlé, wọlé. Wọn ní ṣùgbọ́n kò lè wọlé. Ẹ ti wá rí i pé ohun tó bá yẹ ká bára wa sọ lóòótọ́ ọ̀rọ̀, àwọn bára wa sọ nìkan ní BGI. Kì í ṣe ètò ọ̀rọ̀ ọ̀fẹ́ lélẹ́yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ lọ síbẹ̀ nítorí ìròyìn ni. Ẹ jẹ́ ká ṣe tó tọ́. Ṣe rí ara nǹkan tí àwọn ọmọ àwọn obìnrin wọ̀nyí ń dúró dènù? Ẹ ṣe ń tọ́tọ́ o, ẹ gbìyànjú, ẹ tọ́jú ara yín, ẹ sá fún ohunkóhun tó lè fa rẹpẹ tàbí wàhálà. Ibi òní kánlù wá, a mọ̀ wà lákọlákọ bí ìbọn ni, lákọ lẹ́wà bí ìbọn o, lágbára lọ́wọ́ Ọlọ́run. Àní ṣàìsàn, àní sàárẹ̀, àní rógun, àní rọ́tẹ̀, àní rọ́ràn, àní rúríṣòro, lágbára lọ́wọ́ Ọlọ́run láṣẹ Èdùmàrè. Nínú ìgbéyàwó, ẹ jẹ́ àjọ máa bára wa sòótọ́ ọ̀rọ̀, kájẹ̀jọ́ máa bára wa fi kòlùkùn ṣáájú kéde àyèdè mọ̀ sí. Wọ́n ní Bógiri bá lanu, aláǹgbá yóò wò gírí o. Èyí lọ́rọ̀ àmọ̀ràn tèmi látàpá bí gẹ́gẹ́ bí ọmọ èké tèmi. Ẹ ṣeun o, yọmọjú wa ṣe ẹ ní fàkà kan jẹ kó o sì ní jẹ́bẹ̀ kò ní ta lé lọ́dẹ̀ yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ mi. Bẹ̀m̀bẹ̀yẹkẹ lẹ tún máa ń pè mí. Ẹ ti gbọ́ lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ ti wò ó lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ má gbàgbé, láìpẹ́ ẹ pàdé mi lórí ìròyìn àpapọ̀ lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ, ẹ pàdé mi lórí ìròyìn àgbáyé lóní Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Bẹ́ẹ̀ ṣe ń wo àwọn fídíò wa, àwọn ètò wa, àwọn ìròyìn wa, à ń dúpẹ́, a sì ń mọ̀ lóore, à ń mọ rírì yín, nítorí pé owó tẹ̀ fi ń ra dátà ká tán bẹ̀. Àníkún àníkún láṣẹ Èdùmàrè kò ní tán fún yín lágbàlá Ọlọ́run, sì máa fìfẹ́ yín náà sọ́kà àwọn èèyàn tó ṣe pàtàkì láti nífẹ̀ẹ́ yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣeun tẹ́ ẹ nífẹ̀ẹ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kí mi lọ́tùn lọ́sì, mò ń rí yín o. Ẹ má rò pé bóyá mi lè fún yín lésì ọ̀rọ̀ padà. Mò ń rí yín dáadáa, mo sì ń fún yín padà pé mo mọ rírì yín. Mo ń jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ẹ ṣe iyebíye, mo ń jẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé ẹ ṣe pàtàkì. Ẹ ṣeun púpọ̀ o. Bí ẹ ṣe ń pariwo Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ lọ́tùn, Bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ lọ́sì, ẹ ṣeun ṣeun púpọ̀, kò ní tán lọ́wọ́ yín. Ìfẹ́ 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 yín náà yóò túbọ̀ máa gbòòrò sí ni lágbára lọ́wọ́ Ọlọ́run láṣẹ Èdùmàrè. Ẹ wo, àní fàkà kan jẹ̀kọ́ òṣì ní jẹ́bẹ̀, kò ní ta lé yín lọ́ọ̀dẹ̀ yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ̀m̀bẹ̀yẹkẹ fún rẹ̀. Ó dìgbà kan náà, ká tún pàdé lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Mercenaries.
Oh,
Is that a way? I mean, you were talking about solution, and some of the things that Governor El-Rufai said. He said that if the federal government is not taking action, himself and his fellow governors in the Northwest will go for foreign, deploy foreign mercenaries to come and do the work.
Yeah.
Is that the right way to go?
No, I mean, and that's El Rufai doing what he does best. What does he do best? Talk and grandstand. This is political grandstanding, end of story. In an election year.
You don't think it's his own way of suggesting solution?
No, Let me finish. There's a political grandstanding in an election year. He knows. He does not have that power to do that. He knows that 11th of March 2021, all security heads and the NSA met with the president. And the NSA came and briefed the nation about the result, that no foreign mercenaries, clearly. And Governor El-Rufai has had security issues in his state that he never does anything about.
You thinking, I mean, is that fair to say he never does anything?
Yes, I have taken him on by writing on newspapers. They have abducted school children, never said anything. We lost 5 of them. So he and Honorable Minister Amaechi are doing nothing but grandstanding. They are too clever by half. They are looking for an off-ramp to jump off this ship that they are part of. They are part of this government that has failed to secure the nation and protect its people. Now they are looking to blame somebody else. Oh, is the military, is that? Who in the world thinks in an election year any mercenaries thing will happen? In an election year, when they are looking, they're disconnected from our realities. They are scrambling for offices. Oh, this one say, oh, if you do not bring mercenaries, I'll do that. He does not have that power. They cannot even meet. All the northern governors could not even meet to do the basic, simple things together as northern governors to protect our people. We went to Niger State. All the chemists there, close to the forest, are selling drugs. They are selling Tramal, Pentax, Bosca, and everything. Governors cannot even meet to do the simple things that fuel this banditry. And the governor is coming and grandstanding and say, let's go bomb the forest, let's get mercenary. States are poor, so poor that after paying salary, there's not much left. Where are you going to get money to get mercenaries? Go back. All the state governors now, and the president said it when he had an interview with Arise. When the state governors come to meet him now with security, he tells them, go back and deal with local security architecture. What is the local security architecture in the north and all over the country are the traditional rulers and the clerics.
All right.
You as a governor, you don't deal with them. You're saying, oh, we'll bring this, we'll bring this. Is nothing but political grandstanding. And the chairman of the APC said as much.
When he was asked about the comments of these two gentlemen, Governor El-Rufai and Amaechi, he said, "Do not use a knife to rip open your belly." He knows his political grandstanding. They are in this mess together as a government, and they must take full responsibility for not able to secure this country and protect our people. None of them is going to take an off-ramp and distance himself from this failure.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh,